Ara ṣe bẹ́ẹ̀ sọ pé Ìjẹ̀mọ̀ àṣà, Ìjẹ̀mọ̀ Àgbàdú.
Ìjẹ̀mọ̀ Àgbàdú ilé ọkọ mi ni.
Ilé ọkọ yín ni Ìjẹ̀mọ̀ Àgbàdú. Ilé ọkọ yín níbo ni agboolé ń bẹ̀ ní Ìjẹ̀mọ̀ Àgbàdú?
Agboolé Àsálú.
Agboolé Àsálú. Níbo wá ni, kí lórúkọ àwọn ọmọ yín?
Ẹ bá bẹ̀ ẹ̀.
Kí lórúkọ àwọn ọmọ yín?
Ìkan jẹ́ Nàímù.
Ìkan jẹ́ Nàímù.
Bẹ́ẹ̀ ni.
Kí lórúkọ ẹlòmíì? Kí lórúkọ inú àwọn ọmọ yín míì?
Alice.
Alice tún ni. Kí ló tún jẹ́?
Ìkan Alice.
Alice. Ìkan tún jẹ́ kí ni?
Nàímù.
Ìkan tún jẹ́ Nàímù. Èwo ló tún jẹ́ Ìyábọ̀? Ṣé kan jẹ́ Ìyábọ̀?
Ẹ.
Ìkan náà jẹ́. Mélòó ni gbogbo àwọn ọmọ tẹ́ bí?
Ó kù méjì.
Méjì ló kù tí àwọn ọmọ yín kù. Níbo lẹ ń gbé gangan ní Èkó yìí?
Lẹ́kọ̀ọ́ bí kò mọ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ ibi tẹ́ ń gbé lẹ́kọ̀ọ́?